Kí n pé ẹ káàsán, àsìkò iṣẹ́ àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Aláṣẹ Bọ́lá Tinubu rọ àwọn alákòóso tuntun orílẹ̀-èdè Nàìjíríà láti sìn pẹ̀lú ìjọmọlúàbí àti ìṣerere. Àwọn ikọ̀ ọmọ ológun dóòlà ọ̀kan lára àwọn ọmọ akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ Chibok nípínlẹ̀ Borno. Lẹ́ka okòwò, iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń pawó wọlé lórílẹ̀‐èdè yìí sọ fún gbogbo àwọn iléeṣẹ́ èyí tí wọ́n ń kó ọkọ̀ ojú omi fi kó ẹrù wọlé sórílẹ̀‐èdè yìí láti san àwọn àjẹ́lẹ̀ owó orí, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò fimú kàtà òfin. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ tó kalẹ̀ sórílẹ̀‐èdè United Kingdom ti rán ẹnìkan tó jẹ́ olùtọ́jú aláìsàn ní ẹ̀wọ̀n gbére látàrí pé ó pa àwọn ọmọ méje. Lẹ́ka eré ìdárayá, alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá ti rọ àwọn tí wọ́n jẹ́ eléré ìdárayá láti má já orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀ níbi eré ìdárayá tí àgbáyé ṣe wà lọ́nà tí yóò wáyé ní Budapest. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Bọ́lá Tinubu ti rọ àwọn alákòóso tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn láti sin orílẹ̀-èdè yìí pẹ̀lú ipá ìjọmọlúàbí kí wọ́n sì rí wípé wọ́n ṣe àwọn iṣẹ́ tí wọ́n yàn wọ́n sí lọ́nà tó lààmìlaaka. Tinubu ló fi àmọ̀ràn yìí léde lọ́jọ́ Ajé lákòókò tí wọ́n ń búra fún àwọn alákòóso tuntun 44 èyí tí wọ́n yàn, ìyẹn tó wáyé ní ilé ìjọba tó wà nílùú Àbújá. Nígbà tó ń bá àwọn alákòóso náà sọ̀rọ̀, Tinubu sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ń la ìpèníjà èyí tó lágbára kọjá. Ó fi kún un pé nítorí ìdí èyí, àwọn alákòóso gbọ́dọ̀ ṣe ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń retí. Bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ìṣàkóso tuntun ọ̀hún ni wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ sin orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n kì í ṣe àwọn alákòóso gẹ́gẹ́ bí alákòóso lẹ́kùn tí wọ́n ti wá àti ìpínlẹ̀ tí wọ́n ti wá ni wọ́n yàn wọ́n láti ṣiṣẹ́. Ẹ̀wẹ̀, aláṣẹ Bọ́lá Tinubu ti pàṣẹ wípé kí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ Simon Lalong pé lóge ọgàn kó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ ìdúnàdúrà àti ìfọ̀rọ̀wérọ̀ alálàáfíà láti fẹnukò pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, kí wọ́n sì fi ojú lámèyítọ́ fi wo ọ̀rọ̀ náà, kí wọ́n sì gúnlẹ̀ sí èbúté ayọ̀ lórí àwọn wàhálà yìí tó ń ṣẹlẹ̀ láàárín ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́, kó lè di wípé wọ́n borí àwọn ìnira èyí tí àwọn ẹgbẹ́ náà ń là kọjá lórílẹ̀‐èdè yìí. Lalong ló ṣípayá èyí nígbà tó ń bá àwọn tí wọ́n jẹ́ olùdarí, olórí àwọn àjọ àti ẹ̀ka ilé-iṣẹ́ èyí tó ń ṣiṣẹ́ lábẹ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè yìí àti gbogbo àwọn òṣìṣẹ́ àjọ náà pátápátá sọ̀rọ̀ lọ́jọ́ Ajé ní kété tí wọ́n búra fún un. Alákòóso ọ̀hún, ẹni tí ó rìn lọ́wọ̀ọ̀wọ́ pẹ̀lú ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ ní ìpínlẹ̀ gbogbo yẹn Nkiruka Onyejeocha, sọ wípé òun yóò ṣiṣẹ́ takuntakun lákòókò ìṣàkóso òun. Bákan náà ló sọ di mímọ̀ pé lákòókò ìṣàkóso Bọ́lá Tinubu, àwọn ò ní fi ohun kan sílẹ̀ láì ṣe nípa dídáàbòbò àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, táwọn sì rí i pé iyì àti àpọ́nlé tó rọ̀ mọ́ iṣẹ́ tí wọ́n ń ṣe òun náà ló dúró digbí ní gbogbo ìgbà. Bákan náà ló sọ di mímọ̀ pé gbogbo àwọn ìlérí àti àwọn nǹkan tí wọ́n ti ní lọ́kàn láti ṣe, gbogbo ẹ̀ pátá ni wọn yóò ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ olú ilẹ̀ wa Àbújá Nyesom Wike ti tọ́lẹ̀ láfọlọ́runṣẹ̀rí wípé òun yóò rí pé gbogbo àwọn ilé àti àwọn ibi tí wọ́n kọ́ lọ́nà àìtọ́, gbogbo ẹ̀ ni wọ́n wó lulẹ̀ tó wà lólú ilẹ̀ wa Àbújá láì tiẹ̀ wo ẹni tó ní àwọn dúkìá náà. Wike èyí tó sọ̀rọ̀ yìí kété lẹ́yìn tí wọ́n búra fún òun àti àwọn alákòóso 44 míì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí alákòóso láti ṣiṣẹ́ lórílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ìgbìmọ̀ ìṣàkóso aláṣẹ Bọ́lá Tinubu ló fi ìkìlọ̀ náà léde lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílé aláṣẹ tó wà ní Àbújá lọ́jọ́ Ajé. Wike nígbà tó ń sọ̀rọ̀ sọ wípé gbogbo àwọn ilé kíkọ́ èyí tí wọ́n kọ́ lọ́nà tí wọ́n ò tẹ̀lé ààtò èyí tó gbé ìlú Àbújá kalẹ̀, gbogbo ẹ̀ òun náà ni wọn yóò wó, tó fi mọ́ àwọn èyí tí wọ́n kọ́ sórí ilẹ̀ ìjọba láì wo ẹni tó kọ́ tàbí àwọn tó ní irú ilé bẹ́ẹ̀. Aṣojú ìjọba orílẹ̀-èdè China lórílẹ̀-èdè Nàìjíríà Ìyẹn Sun Johnson, ti gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn láti dókòwò sẹ́ka ètò ẹ̀kọ́, oúnjẹ, ilégbèé àti ẹ̀ka ètò ìlera lójúnà àti fòpin sí ìṣẹ́ èyí tó ń fín orílẹ̀-èdè yìí lápè. Aṣojú ìjọba orílẹ̀-èdè China ọ̀hún ló fi ọ̀rọ̀ àmọ̀ràn léde nílùú Àbújá lákòókò tí wọ́n ń ṣíṣọ lójú ẹ̀dà ìwé kan tó jẹ́ ti ààrẹ orílẹ̀-èdè náà, ìyẹn Xi Jinping, léyìí tí wọ́n sọ wípé láti lé ìṣẹ́ wọ̀gbẹ́ ní ìwé náà ló dá lé lórí. Ó sọ ọ́ di mímọ̀ pé ìwé náà ni wọ́n kọ lọ́dún 1988, léyìí tó ní kúlẹ̀kúlẹ̀ nípa àwọn nǹkan èyí tó jẹ́ èrò láti lé ìṣẹ́ òun ìyà wọ̀gbẹ́ lákòókò yìí. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ọ̀nà kan gbòógì láti lè fi òpin sí ìṣẹ́ èyí tó ti di kárí ayé aṣọ oníṣúgà láàárín ọdún 2012 sọ́dún 2022 òun náà ló wà nínú ìwé náà. Nígbà tó ń sọ̀rọ̀ ṣáájú, ẹni tó jẹ́ akọ̀wé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà George Akume sọ wípé ìwé tí wọ́n ṣíṣọ lójú ẹ̀ náà òun náà ló jẹ́ wípé wọn yóò fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà èyí tó lé ní mílíọ̀nù lọ́nà 80 láàyè láti lè kà á kí wọ́n sì kẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan èyí tó máa fún wọn ní àǹfààní láti lé ìṣẹ́ òun ìyà wọ̀gbẹ́, ní pàtàkì jùlọ àwọn èèyàn tó wà ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn ọkọ̀ adìgbòlùjà ẹlẹ́ni 81 ti ẹ̀ka ètò ààbò tó wà ní Hadin Kai ni wọ́n ti dóòlà ọ̀kan lára àwọn ọmọ akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ Chibok èyí tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n jí gbé ní ọdún 2014. Ọmọ ọ̀hún náà torúkọ rẹ̀ ń jẹ́ Mary Nkeki ni ó jẹ́ ẹni 55 tó wà lákọọ́lẹ̀ lára àwọn ọmọ ilé ẹ̀kọ́bìnrin Chibok ọ̀hún náà tí wọ́n dóòlà, tó sì jẹ́ pé ọjọ́ 14 oṣù kẹjọ ni wọ́n rí ní ìjọba ìbílẹ̀ Dikwa, ìyẹn ní ìpínlẹ̀ tó wà ní agbègbè náà. Nígbà tó ń sọ̀rọ̀ lọ́jọ́ Ajé lákòókò tó ń fa ọmọ ọ̀hún lé ilé-iṣẹ́ ìjọba èyí tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin lọ́wọ́ nílùú Borno. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ olùdarí àwọn ikọ̀ elétò ààbò náà, Gold Chibuisi, sọ wípé ọmọ ọdún 27 òun náà ní Nkeki dì báyìí, tí wọ́n sì ti fẹ́ fún ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ ikọ̀ Boko Haram láti máa fi ẹ́ gẹ́gẹ́ bí aya. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ ìrírí èyí tó ti ní lákọlò àwọn ajínigbé ọ̀hún láti ọdún 2014, léyìí tó sọ wípé níṣe ló dàbí ìkẹ́kùn pẹyẹpẹyẹ àti wípé ìṣẹ́ àti ìyà ló ń fi wọn lápè lápá abẹ. Nkeke ó sọ pé inú òun dùn gidigidi bóun ṣe sá àsálà pẹ̀lú ọkọ rẹ̀ kúrò ní àkólò àwọn ajínigbé náà, ìyẹn ní alẹ́, kó tó di wípé àwọn ọmọ ikọ̀ ogun tí wọ́n ń ṣètò ìrìnlọ ìrìnbọ̀ láti rí i pé ètò ààbò gbópọn lápá ibi tí wọ́n wà rí wọn kó tó di pé wọ́n mú wọn wá sílé. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lẹ́ ò ní àǹfààní láti gbọ́. Ẹ kú kalẹ̀. Lẹ́ka okòwò, àjọ tó ń rí sí ìpawówọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ké sí àwọn tí wọ́n ní ilé-iṣẹ́ ńláńlá tí wọ́n máa ń fi ọkọ̀ ojú omi kẹ́rù wọ sórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń lo ibùdókọ̀ ojú omi orílẹ̀‐èdè yìí wípé ní wàràǹṣeṣà kí wọ́n san gbogbo àwọn àjẹ́lẹ̀ owó orí èyí tí wọ́n jẹ. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lọ́jọ́ Ajé léyìí tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ náà, Mohammed Nami, buwọ́lù sọ wípé gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ sísan àwọn owó àjẹ́lẹ̀ owó orí èyí tí wọ́n jẹ orílẹ̀-èdè yìí padà kó tó di ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2023. Àjọ ọ̀hún nígbà tó ń sọ̀rọ̀ wípé gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn tó fi mọ́ àwọn tí wọ́n fi ọkọ̀ ojú omi kó àwọn nǹkan wọlé gba orí ibùdókọ̀ ojú omi orílẹ̀-èdè yìí wọlé ni àwọn yóò gbowó náà padà lọ́wọ́ wọn, tó sì sọ pé àwọn tí ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ elétò ààbò láti fi ọwọ́ òfin mú èyíkéyìí tó bá kọ̀ láti sanwó ọ̀hún títí di ìgbà tí wọ́n fún wọn láǹfààní ọjọ́ 31 oṣù kejìlá ọdún tá a wà yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ Manchester County Court kan tó fìkàlẹ̀ sí orílẹ̀-èdè United Kingdom ti pàṣẹ pé kí ẹnìkan tó jẹ́ olùtọ́jú aláìsàn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Lucy Letby kó lọ lo ìgbé ayé ẹ̀ tó kù lẹ́wọ̀n. Arábìnrin ọ̀hún, ẹni ọdún 33, òun ni wọ́n kà mọ́ wípé ó jẹ̀bi ẹ̀sùn ìpa àwọn ọmọ kékeré léyìí tó ti pa àwọn ọmọ ògo wẹrẹ tó tó méje, níbi ó tún ṣe ń gbìyànjú láti pa àwọn ọmọ mẹ́fà míì, ìyẹn ní ilé ìwòsàn kan tó wà ní Chester.
Nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀, wọ́n ní Letby òun náà ló jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ hu ìwà tó wù, tó sì jẹ́ pé ó ti pa púpọ̀ nínú àwọn ọmọ yìí nípa fífún wọn ní àwọn ìyẹ̀fun onímílìkì tàbí kó fi májèlé sínú oúnjẹ àwọn ọmọ náà tàbí kó fún wọn ní abẹ́rẹ́ èyí tá a mọ̀ sí insulin. Wọ́n ní ìgbìyànjú láti pa àwọn mìíràn òun náà ló wáyé lọ́dún 2015, ìyẹn oṣù kẹfà àti oṣù kẹfà ọdún 2016, kó tó di pé ọwọ́ tẹ̀ ẹ́, ṣùgbọ́n ní báyìí wọ́n ti ní kó lọ lo ìgbé ayé ẹ̀ tó kù lọ́gbà ẹ̀wọ̀n. Lẹ́ka eré ìdárayá, ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ eré ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, John Owa Enoh, ti ké sí àwọn tí wọ́n jẹ́ eléré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n ṣe dáadáa nínú ìdíje tó jẹ́ tàwọn eléré ìdárayá lágbàáyé tó máa wáyé láìpẹ́ yìí. Nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ajé, alákòóso náà rọ àwọn eléré ìdárayá láti má já orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní ìgbàgbọ́ nínú wọn kulẹ̀. Nígbà tó ń gbóríyìn fún àwọn tí wọ́n jẹ́ akọ́nimọ̀ọ́gbá, àwọn tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ òṣìṣẹ́ àti àwọn ìgbìmọ̀ ìṣàkóso ẹ̀ka eré ìdárayá gbogbo fún ipa ribiribi tí wọ́n kó, ó fi ìdùnnú rẹ̀ pé dídùn lọ́sàn máa so ní ẹ̀ka náà. Enoh tún ké sí gbogbo àwọn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ lẹ́ka eré ìdárayá àti àwọn tí kìí ṣe eléré ìdárayá láti fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè ẹ̀ka eré ìdárayá kó lè túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kí n tó mú ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní yìí wá sópin, ẹgbọ́n àkókò inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀rí gbọ́ pé aláṣẹ Bọ́lá Tinubu ti rọ àwọn alákòóso tuntun láti ṣiṣẹ́ tọkàntọkàn àti gbogbo ipá wọn. Àwọn ikọ̀ elétò ààbò ọmọ ogun orílẹ̀-èdè yìí dóòlà ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ Chibok, ìyẹn nílùú Borno. Lẹ́ka ìròyìn okòwò, ẹ̀rí gbọ́ pé ilé-iṣẹ́ ètò orí sí ìpawówọlé orílẹ̀-èdè Nàìjíríà sọ fún gbogbo àwọn ilé-iṣẹ́ nílẹ̀ òkèèrè tí wọ́n ń kó ẹrù wá sórílẹ̀-èdè yìí nípa ibùdókọ̀ orí omi láti rí i pé wọ́n san gbogbo àjẹ́lẹ̀ owó orí èyí tí wọ́n jẹ, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò fimú kàtà òfin. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ kan tó kalẹ̀ sí orílẹ̀-èdè United Kingdom ti pàṣẹ pé kí olùtọ́jú aláìsàn kan kó máa lọ lo ìgbé ayé ẹ̀ lẹ́wọ̀n látàrí pé ó pa àwọn ògo wẹrẹ méje. Lẹ́ka eré ìdárayá, alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀-èdè wa Nàìjíríà ti rọ àwọn tí wọ́n jẹ́ eléré ìdárayá lórílẹ̀-èdè yìí láti má já orílẹ̀-èdè Nàìjíríà ń tàn mọ́ níbi eré ìdárayá tó jẹ́ ti àgbáyé ṣe wà lọ́nà tí yóò wáyé ní Budapest. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Abida Taoheed tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn fún ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́. Ẹ tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lórí aliyamoye TV/radio, lójú òpó abẹ́yẹfò @iyamoye_tv, lórí Instagram @iyamoyetv, lórí YouTube bákan náà Aliyamoye TV, tàbí kẹ́ ẹ bá wò wá rekete lójú ìtọ̀nà ayélujára lórí www.aliyamoyetvradio.com. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Mo kí n pé ẹ káàsán.